Hello. Àwa tún ti gbé dé o, wọ́n ti fi ní speaker ayé tó ti dé. Ṣeré ní topic ní ó láwọn supportive friends and family. Ṣorí wọ̀ tó bá ń support àwọn friends ẹ̀ àti family ẹ̀. Ah, èèyàn ní ẹ o. Èèyàn gidi ní ẹ. Wàláì, wí dẹ̀ ní ẹ máa ń lálùbáríkà gan because ó fẹ́ jẹ́ kó dáa fún wọn ni. Ìwọ náà dẹ̀ kí ni ó máa dáa fún wọn náà. Wo jẹ́ n fọwọ́ ayé tèmi ṣàpèjúwe. Sórí tó bá pèrè ẹ friend mi, tó sọ pé family mi ni ẹ, tó yẹ ti support hustle mi rí. Ah, tí bá lówó tán, má ṣe bí pé mọ̀ mi rí o. Wọ́n tó bá mọ̀ mí time tí mo ń hustle lọ́wọ́lọ́wọ́ báyìí, má mọ̀ mi tí bá lówó o, tí bá di bóyá bí Alákìjà, kí n tún lówó di Alákìjà lọ, ṣe understand? Má rí pé mọ̀ ìyá mi rí, mi mọ̀ ìyá ẹ rí o. But púpọ̀ nu yín, mo ní kẹ̀sí kan tẹ́ pé mo máa ń ṣọ́ gan. Family member mi ni, ẹ̀jẹ̀ mi, you understand? Ṣé baby, nínú àwọn little change tí mo ti ní, ó ti jẹ́ inú owó mi rí o. But kò ṣe wípé òun rí mi rárá, kò ń wá sí page mi, kò sí nǹkan tó bá ṣe, kò ní ṣe pé òun mọ̀ mi rí. Kí n gbọ́jà mi síbẹ̀ gan, kò ní ṣe wípé òun mọ̀ rí. Mo dẹ̀ máa ń rí lọ́dọ̀ àwọn olówó social Instagram tó máa ń comment kiri, tó máa ń ṣe give away, tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mi kàn máa ń wò pé máa wo gẹ̀ṣí. Wọ́n ti jẹ́ inú owó mi rí o, kò ṣe wípé òun mọ̀ mi. But ṣé wàá ràn àwọn ọmọ tó yẹ pé wọn ò mọ̀ mi rí, wọn mọ ẹyẹ tó ṣú mi, wọ́n dẹ̀ máa ń support mi. Àwọn tí wọ́n bá gbọ́jà síbẹ̀, wọ́n bá mi click like, tí wọ́n bá sọ pé nǹkan báyìí, wọ́n máa ṣe everything. Ah, àwọn yẹn gangan ni sister mi, orí pípọ̀ nu wọn, sister mi ni mo máa ń pè wọ́n. Kò dìgbà tá a bá yẹ pé jẹ́ gangan ni wákàtí tó di sister o. Ṣé ìwọ tó ń support mi ẹ̀, ìwọ gangan ni sister mi o. Ìwọ tó ń support mi, ìwọ ni family mi o. Wọ́n kọ́ ní kí jáwọ́ sí yín o. Ìwọ tó yẹ kó pé family member mi ẹ̀, kó wá rò bóyá ọmọ Dangote ni mí àbí èmi jẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá, kó máa béèrè owó lọ́wọ́ mi, kí n lè lọ́wọ́ page ẹ̀ tí mo rí product mi bẹ̀rẹ̀ gbàgbé. Mi lè fún ẹ 10 kọ́bọ̀ sísì, mi lè fún ẹ. Àti máa wo tọ́lọ́mù ẹ lára, tí bá dẹ̀ wo tọ́lọ́mù ẹ lára náà, ah, kò lè dàbí, you understand? So yára ẹ brain tó bá yẹ kí family ẹ ṣé bí ṣe wà yìí, kò ṣe gbogbo àwọn tó jẹ́ bí ọ̀rẹ́ mi ni mo lè ra nǹkan tó ń tà. Bọ́kọ́ tí máa ń ṣe ni tí n bá lè rajà lọ́wọ́ wọn, má tẹ support wọn báyìí, bí a kì í repost lórí page mi. Mo tún lọ open page tẹ́pẹ́ mi àti ìpàdé mi kan, sister mi kan, àjọ pé okay, ká máa fi help àwọn èèyàn tó yẹ kó ń ṣe business kan tí wọ́n lè ṣe fúnra wọn nìyẹn. But ìwọ pé ẹ family mi, orí pé mo hustle sí, ṣe pé mọ̀ mi rí o, wàá máa bá àwọn èèyàn oríṣiríṣi lọ, wàá ṣe pé ó rí mi, but wọ́n á lówó tán, wàá sọ pé wọ́n family mi. Gbàgbé, à kì í ṣe family o. So tètè mọ̀ sí wọn ní kí tí wọ́n bá fẹ́ gbà lówó àti táníkà ló ti máa ń kọ̀. Mo yẹn ń sọ fún ẹ lẹ́, à kì í ṣe mọ̀lẹ́bí rárá tọ́. So wọ́n á ṣe bí kò mọ̀ ìyá ẹ̀ rí mi, mọ̀ ìyá ẹ̀ rí, àjọmọ́ra rí o, ẹ̀jẹ̀ ló pa á pọ̀ wà ń ṣe family o. So ìyá ẹ̀ brain, because wo adúlù nǹkan tí mo ń ta náà, mo mọ̀ tí mo ń ta gbogbo oríṣiríṣi tí mo ń ta. Ok, wo nǹkan tí mo ń ta yẹn, ó pé okay, kò sí nǹkan tó need ń bẹ̀, fine. O tó wá lè rò pé okay wà baby yìí náà, ah, jẹ́ help ẹ, ojoojúmọ́ ló ń ṣe everything kiri, èèyàn wa náà ni, tí a ti bá repost ẹ, kò sí yẹn, wàá ló ń tọrọ owó lọ́wọ́ mi. Ah, mo ti gbà kan wọ́n ti mọ̀ pé àwọn ọmọ tó máa ń ṣàǹfààní fún mi yìí o, ok, jẹ́ máa ṣe give away àbí kí n wò nǹkan kí n fi help wọn. Ìkan náà àwọn chairman mi tó púpọ̀ náà, àwọn chairman mi ò bí i pàtí ti ṣe give away àbí owó ti wà lọ́wọ́ mi náà fún mi lówó mọ́, èmi náà lè ti fi wọ́n lẹ̀ láyé wọn pé kí táwọn ti fún mi lówó, ẹ rajà lọ́wọ́ mi, ṣe mò ń tajà. Ìkan náà wá sọ pé à wà ó send owó séèyàn kan tó jẹ́ family wa, ó ló ń ṣe gàgà lórí kíní pọ̀ ń ṣe give away. Wọ́n á sọ pé wá, ṣé àwọn tó ń support mi gangan, tó ń support business mi, àwọn ní family mi o. So fi gbogbo làwùlàwù lẹ̀ pé kíní kan give away, ẹ̀mí náà fi ń pay wọn back ni, because àwọn eléyìí ló mọ̀ mi nígbà tí mo struggle lọ báyìí, tí mo ń ṣe kiri. Kò yẹ kó mi tẹ̀ ń struggle bí mi ṣe wà yìí. Ọlọ́run bless mi, you understand? Ọlọ́run bless mi, kò ń ṣàkọ. Ọlọ́run bless mi because bí àtẹ̀mí náà máa ń bless àwọn èèyàn náà, Ọlọ́run máa ń ṣíjú àánú ẹ̀wẹ̀ mi náà, bàbá lókè tó á lè bàbá, you understand? Ọlọ́run bless mi, kò ṣàkọ rárá. Àwọn èèyàn máa ń ṣàánú mi, wọ́n rajà lọ́wọ́ mi, wọ́n ṣe everything, wọ́n support mi. So èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. But mo kàn sọ fún ẹ ní o, tètè mọ́lẹ̀ wo fídíò yìí, tó bá yẹ kó family mi ní ẹ o, má mọ̀ mi tí bá lówó tán o, èmi kò ní mú ẹ o. So mi ní sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ tí, because mi bọ́rọ̀ tí yín wálé ni. Ṣé àwọn tó yẹ pé wọ́n support àwọn family and friends wọn, wọ́n pàdí mi, wọ́n ọ̀rẹ́ mi tó ń support mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo àdáwọ́lé àwọn yọrí sí rere o. Gbogbo ọ̀rẹ́ mi tó ti support mi rí, mi àti òkè ń ṣọ̀rẹ́ o. Akọni bàbá rẹ̀ rìn pé kíní o, tí bá lówó tán, mi ṣọ̀rẹ́ ẹ o, you understand? Torí gbà tí mo hustle sí ọ̀rọ̀ nǹkan lọ́wọ́ mi rí o, tẹ́mi náà bá dẹ̀ ra nǹkan lọ́wọ́ ẹ rí, tó dé pé tí mo dé ń pera mi lọ́rẹ́ ẹ, èmi kò ń ṣọ̀rẹ́ ẹ. So a sún fún mi, you understand? But bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tó bá mo tó wá ní nǹkan kan tó fẹ́ máa ṣe é sìn, Ó bá jẹ́ family mi, ó bá jẹ́ ọ̀rẹ́ mi tó bá ń ta nǹkan, tó bá support mi rí, tó bá jẹ́ pé bóyá bí èèyàn kan wà tó jẹ́ pé òun ló ń support mi, tó bá ń ta nǹkan yẹn kó wọ́n ju tiẹ̀ lọ́dọ̀ ẹni tí máa rà mí nígbà lọ́dọ̀ ẹ̀ o. Ní kíní mi nìyẹn, mi ìfẹ́ máa ṣe ojú ayé kan pé àtòrí jẹ́ bí mi, ojú ayé ni gbogbo ìyẹn. So kò sọ̀rọ̀ ojú ayé mọ́. Ẹni tó bá mọ̀ mi máa mọ̀, ẹni tó bá mọ̀ mi, mi kò fẹ́ mọ̀. So gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó, àwọn ọ̀rẹ́ tó ń support àwọn ọ̀rẹ́ wọn, ṣé lálẹ́ ń ṣe èèyàn níyìn o, tó kẹ́ fẹ́ kó da fọ́rẹ́ yín ni, ó dẹ̀ máa da fẹ́yìn náà. So I don't want to talk too much about it. I just want to appreciate all the friends and families that are supporting their friends and family businesses. You're doing a great job. And I know God is going to bless you for doing that, because you don't want to, like, you're not going to support their hustle now. And when they're rich, you want to be their friends and their family. What's that? That's bullshit. You get me? So if you're supporting them now, buying their stuffs, even if you don't, if it's not necessary that you have to buy what your friend is selling before you have to support her or him. The other thing you have to do sometimes is you can repost on your page. We all have Instagram page, Facebook page. It's not going to take anything from you. It's just like, okay, oh, she's my friend, she's my family. Let me prove it to her. Like, I really want to support her. I don't have the money to buy it, but I can support by reposting and stuff. It's not going to take you so much, but except you don't want your friend to prosper. And if you don't want your friend and family to be blessed or to prosper in what they're doing, that means you're a bad friend, you're a bad family. So don't call them your friend anymore. Don't call them your family anymore, okay? I didn't show you both so ah òyìnbó gan máa lọ́yọ̀ lẹ́nu every time. English my second language o, so yẹn story tí mo gbọ́. Tó bá ti support wa, ọ̀gbẹ́ni, unfollow wa, you understand? Kó má bá tiẹ̀ lọ. Okay o, èmi ti sọ tèmi o, wọ́n yẹ kó gbọ́, wọ́n yẹ kó má gbọ́. Alright, ire o, bye.